Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí. Good day, everybody that is watching us all over the world. This is Face TV Africa. Ẹ ti máa ń gbọ́ wa, ẹ̀yin olólùfẹ́ wa lórí Face TV Africa. Ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe, ẹ bá wa share sórí any platform tẹ́ bá ní. Ohun tí a máa sọ lénìí, òun ni ọ̀rọ̀ nípa àwọn Mùsùlùmí àti àwọn tó jẹ́ ẹlẹ́sìn ìbílẹ̀ tí àwọn èèyàn ń pè ní ẹlẹ́sìn àbáláyé. Nǹkan tí mo fẹ́ sọ yìí, mi ò ní fẹ́ kí àwọn èèyàn rò wípé mò ń gbè lẹ́ni ẹnìkan, torí èmi tí mò ń sọ̀rọ̀ yìí, Mùsùlùmí ni mí, ọmọ Yorùbá ni mí. Àmọ́ mi ò ní fẹ́ kí a rò wípé a ti gba ẹ̀sìn kan, ká wá mú nǹkan tó ń jẹ́ tiwa ká sọnù, àbí mo ti gba ẹ̀sìn kan, kí wá nítorí pé ẹnìkan ń ṣe ẹ̀sìn tí àwọn èèyàn ti mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú ìlú mi, kí wọ́n máa mú wọn lọ́tàá, kí n sọ wípé mi ò ní bá wọn ṣe. Èmi ò kí ń ṣèyàn bẹ́ẹ̀. Àmọ́ ìdí nìyí tí mo ṣe fẹ́ jáde, tí mo ṣe jáde láti sọ pé mo fẹ́ sọ opinion mi lórí ọ̀rọ̀ nípa àwọn Mùsùlùmí àti àwọn ẹlẹ́sìn àbáláyé. Ta ló jẹ́ bẹ́ẹ̀ kí n jẹ́ kí n sọ̀rọ̀ ọ̀rọ̀ yẹn? Òun ni Ọba Adéwálé Àkànbí, ìyẹn Olúwo of Ìwó. I've been seeing his video for long, trying to pass false information. Let me say false information about all these ẹlẹ́sìn àbáláyé stuff. Pàápàá jùlọ, máa kan wà tó jẹ́ Ìmáàmù Ògbómọ̀ṣọ́, mi ò mọ̀rúkọ ẹ̀, but Ìmáàmù Ògbómọ̀ṣọ́ ni ó sábà popular lórí ẹ̀. Ó sọ ọ̀rọ̀ kan tí mo mọ̀ wípé ọ̀rọ̀ yẹn, òótọ́ díẹ̀ wà ńbẹ̀, irọ́ díẹ̀ wà ńbẹ̀. Ìdí tí mo sọ pé òótọ́ díẹ̀ wà ńbẹ̀, irọ́ díẹ̀ wà ńbẹ̀, máa analyze ẹ̀ fún wa. But before kí n tó di pé mo sọ àwọn ọ̀rọ̀ yẹn, màá fẹ́ play fídíò Ìmáàmù Ògbómọ̀ṣọ́ yẹn fún wa. Ká kọ́kọ́ gbọ́ fídíò yẹn náà. Tá bá ti gbọ́ fídíò yẹn, bí a ṣe ń play fídíò yẹn, màá máa analyze ẹ̀ fún wa ohun tí èmi rí ń bẹ̀ tí mo fi sọ wípé ọ̀rọ̀ tí ìmáàmù yìí sọ ò pé. Kí ni nǹkan tó ń ba àwọn Mùsùlùmí lẹ́rù nílẹ̀ Yorùbá? Ibi tí mò ń bọ̀ nìyẹn.
Ọ̀kan tó ń bẹ nínú Ifá tẹ́lẹ̀ fi hàn ara ayé. Àwọn kankan ń bẹ nínú Ifá tẹ́lẹ̀ fi hàn ara ayé, torí pé nínú tó wọ́pọ̀ táwọn èèyàn máa ń sọ òun ni pé Ìsìláàmù kọ́ ni ẹ̀sìn àbáláyé. Wọ́n gbà pé ẹ̀sìn kan ń bẹ tó jẹ́ ẹ̀sìn àbáláyé tá a bá láyé, pé kì í ṣe Ìsìláàmù. Mọ̀ ń fàsìkò yìí sọ fún yín categorically ipe Ìsìláàmù gangan gan lẹ̀sìn àbáláyé. Ifá ló sì sọ bẹ́ẹ̀ fún wa.
Now, ó ní Islam gangan ni ẹ̀sìn àbáláyé, Ifá ló sọ bẹ́ẹ̀ fún wa. Tẹ́ bá wo ọ̀rọ̀ tó sọ yẹn, kò ní pé Ifá ní ẹ̀sìn tí wọ́n bá nílẹ̀ Yorùbá. Ó ní Islam ní ẹ̀sìn àbáláyé. And tá bá wo Islam ní ẹ̀sìn àbáláyé, ó túmọ̀ sí wípé the submission to one Almighty God. Now, mo wá fẹ́ béèrè lọ́wọ́ Ìmáàmù Ògbómọ̀ṣọ́, ṣé kẹtó kí ẹ̀yin kí Mùsùlùmí tó délẹ̀ Yorùbá, mo máa bá yànnà náà bẹ̀yẹn o, ṣé àwọn Yorùbá ò ti mọ Ọlọ́run? Wọ́n ti mọ̀ ọ́ lọ́lọ́run. Àwọn tó jẹ́ mú kinní wá gẹ́gẹ́ bíi pé Ọlọ́run, tó jẹ́ kó mọ̀ pé Ọlọ́run wà, àwọn ni àwọn tí wọ́n ń pè ní bóyá Ọ̀rúnmìlà, bí àwọn ṣe believe pé ó wà. Wọ́n sọ pé òkè Ọ̀rúnmìlà ló jẹ́ káwọn mọ Ọlọ́run. Now, òun ló máa dífá, ló máa sọ fún un pé, ah, Ifá sọ báyìí wípé kíníkan kíníkan. Wọ́n ti mọ Ọlọ́run kí ẹ̀yin Mùsùlùmí tó dé, kó tó gbẹ ẹ̀yin Mùsùlùmí láàyè. Ohun tèmi fẹ́ béèrè lọ́wọ́ Ìmáàmù Ọ̀fà ni pé ṣé Islam ló bá àwọn olóòṣà nílẹ̀ Yorùbá, àbí àwọn olóòṣà ló bá Islam? Ibẹ̀ yẹn gangan ni kẹjẹ́ ká kọ́kọ́ yànnàná ẹ̀. Now, tẹ́ bá wá yànnàná ibẹ̀ yẹn, tẹ́ accept wípé Islam bá àwọn tó ń bọ òrìṣà nílẹ̀ Yorùbá ni, fine. Ẹ jẹ́ ń preach fún wọn wípé kọ́ mọ Ọlọ́run. Ṣé àwọn Yorùbá sọ fún yín wípé àwọn ò mọ Ọlọ́run tẹ́lẹ̀? Kí ló ń pè ní Ọlọ́run? Ṣé àwọn Sáúdí ló kọ́kọ́ ló ṣẹ̀ sọ fún wọn pé Ọlọ́run ló ń jẹ́ Ọlọ́run? Tí tẹ́yìn náà bá wo ọ̀rọ̀ yẹn, Olódùmarè, Wo bí ọ̀rọ̀ yẹn ṣe lọ. Ọlọ́run, tẹ bá ń dárúkọ wípé wọn ò mọ Ọlọ́run, àwọn Yorùbá ti mọ Ọlọ́run tẹ́lẹ̀tẹ́lẹ̀ kí Islam tó dé. Àmọ́ ohun tẹ́yìn ń sọ fún wọn ni pé òun yẹn ni kó sìn. Àmọ́ wọ́n sọ fún yín wípé báwọn ṣe ń sin Ọlọ́run tàwọn leléyìí, wọ́n máa bọ òòṣà, wọ́n máa ní pé kì í just is intermediary between him and God. Ẹ̀yin jẹ́ sọ wípé kò sí nǹkan kan láàárín ẹnì kankan pẹ̀lú Ọlọ́run, is a direct. Àwọn jẹ́ believe pé direct ni ẹ̀ kò ń ṣe direct, there is intermediary. Intermediary wọn ni òrìṣà. Now, ẹ jẹ́ ká kọ́kọ́ sọ̀rọ̀ nípa kí ni òrìṣà gangan. Ṣe rí àwọn èdè Yorùbá, Islam, Mùsùlùmí àti àwọn Christian, àwọn Muslim àti Christian, wọ́n fẹ́ sọ àwọn èdè Yorùbá kọ̀ọ̀kan di nǹkan tí wọn ò gbọ́dọ̀ gbọ́ sétí. Ìyẹn lèmi ò fẹ́. I'm a Muslim. Tí ẹ bá wo òrìṣà, kí ni nǹkan tí wọ́n ń pè ní òrìṣà? Ẹni tí òrìṣà dá. Bí wọ́n ṣe ní òrìṣà ńlá, bẹ́ẹ̀ ni wọ́n ní òrìṣà kéékèèké. Bó ṣe ní àwọn tí òrìṣà dá ńlá, bẹ́ẹ̀ ni wọ́n ní àwọn tí òrìṣà dá tó jẹ́ ti kéékèèké. Another one tí mo fẹ́ mú fún wa, Ọba Adéwálé Àkànbí fún ara ẹ̀, òrìṣà ni, ẹni tóríṣà dá ni. Torí tórí ò bá ṣàdá, kò ní débi ipò tó fẹ́ dé yẹn. Àwọn ọmọ ẹ̀, wọ́n máa máa rántí ẹ̀ nínú ìtàn. Ó ti dìtàn, torí èèyàn tí wọ́n bá yìí rántí nínú ìtàn tó ti kú for the past 1,000 years, tí wọ́n yìí rántí orú ẹni bẹ́ẹ̀, ẹni tí òrìṣà dá ni. Ẹ wo àwọn tí àwọn ọba tó ti kú lọ, tó bá fẹ́ máa dárúkọ nǹkan tó ti ṣẹlẹ̀ nílùú, wọ́n máa dárúkọ àwọn ọba yẹn, àwọn tí òrìṣà dá ni. Now, àwọn yẹn ni àwọn òrìṣà tó jẹ́ kéékèèké. Kí la wá ń pè ní àwọn òrìṣà ńlá? Ok, bóyá bíi Ọ̀rúnmìlà, Ọbàtálá, Ọ̀ṣun, táwọn èèyàn ń bọ, tó nígbàgbọ́ pé ọ̀dọ̀ wọn lọ́wọ́n lè gbà dọ́dọ̀ Ọlọ́run, tọ́wọ́n bá ti bẹ̀ ohun táwọn fẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Torí Yorùbá nígbàgbọ́ nínú Ọlọ́run. Ẹ má jẹ́ ká kọ́kọ́ condemn bẹ̀ yẹn. Ẹ̀yin fẹ́ jẹ́ kí wọ́n ṣe ẹ̀sìn tiyín ni. Now, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, tá a bá máa pè é, tó bá jẹ́ pé ilẹ̀ Yorùbá ló ti jáde, pẹ̀lú bọ́lọ́run ṣe kẹ́ tó, bó ṣe lágbára tó, òrìṣà ló máa pè é, torí wípé ó súnmọ́, kò ń ṣe kó súnmọ́, òrìṣà ni, ẹni tó rí ṣàdá ni. Ẹ wò gbà tó ti kú for more than how many years? 1400 or 1500 years ago. Wọ́n jẹ́ ìrántí ẹ̀, wọ́n rántí ẹ̀ ju èèyàn tó wà láyé lọ. Ẹni tó rí ṣàdá ni lọ́dọ̀ àwọn mùsùlùmí, ẹni tó rí ṣàdá ni ní gbogbo àgbáláyé. So òrìṣà ńlá lòun. Tẹ́ bá wá sọ wípé òrìṣà yẹn ó jẹ́ nǹkan tó dá lẹ́nu tí nìyẹn nílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ ká condemn ẹ̀. Òrìṣà mean a exceptional person, èèyàn tó wà very exceptional, tó jẹ́ pé important person tọ́lọ́hun dá lọ́nà àrà. Òrìṣà ló ń perú wọn. Now, tí wọ́n bá wá sọ wípé àwọn máa bọ òrìṣà pé ah, kọ́lọ́hun lè ṣe kínní, kí bá fẹ́ kọ́lọ́hun ṣe kínní kan, ẹ lọ bọ nǹkan báyìí. Wọ́n believe pé nǹkan yẹn ló wà intermediary between òun àtọlọ́hun. Tẹ́ bá wo àwọn Christian, wọ́n nígbàgbọ́ wípé tọ́wọ́n bá ti pe Jésù, Ọlọ́run máa dá wọn lóhùn. Ṣé ní faith àwọn Yorùbá ló dàbí ti àwọn Christian tó jẹ́ pé tọ́wọ́n bá ti pe Jésù, pé ní orúkọ Jésù, orúkọ Jésù yẹn ló máa pè, wọn ò ní pe lórúkọ Ọlọ́run. Èmi máa ń pe lórúkọ Ọlọ́run, àmọ́ orúkọ Jésù yẹn ló máa ń pè jù, pé ní orúkọ Ọlọ́run, Ọlọ́run gbàdúrà wa, torí wọ́n nígbàgbọ́ pé tọ́wọ́n bá ti pe Jésù yẹn, Ọlọ́run máa gbàdúrà wọn. Bẹ́ẹ̀ náà ni àwọn tí wọ́n jẹ́ traditionalist, tó jẹ́ pé ẹ̀sìn àbáláyé ni wọ́n, wọ́n ń bọ òrìṣà. Náà tá a bá wá sọ wípé òkè, kí ló fà á? Ẹ wọ́n sìn, àwọn kan ń bọ Ọbàtálá, àwọn kan ń bọ Ọ̀rúnmìlà, àwọn kan ń bọ Ṣàngó, àwọn kan ń bọ Ọ̀ṣun. Bẹ́ẹ̀ náà ni àwọn ànábì yẹn wà kákàkiri, látòrí Ànábì Isa, ànábì Musa, Suleiman. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run ṣà wọ́n jọ ní àwọn ìlú yẹn. Kí wá ní problem titi wa nílẹ̀ Yorùbá tó yẹ pé nígbà tẹ́ dé, gbogbo àwọn tí òrìṣà dá yẹn, ẹ fẹ́ condemn gbogbo wọn, Wọn ò sọ wọ́n dọlọ́run. Ẹ̀yin lẹ̀ ń pè nǹkan tí wọn ò sọ sí wọn lára. The only thing tó kàn ṣe ni pé wọ́n mú as intermediary láàrin àwọn àti Ọlọ́run. Islam ò jẹ́ fẹ́ yẹn, accepted, àmọ́ yẹn ò kàn yín. Wọ́n ń ṣe ẹ̀sìn wọn ni. Tẹ́yìn bá nígbàgbọ́ pé kò sí intermediary láàrin ẹnìkan pẹ̀lú Ọlọ́run, ẹ̀yin lẹ nígbàgbọ́ yẹn. Àwọn kan nígbàgbọ́ ẹ̀ bẹ́ẹ̀. Ẹ wọ àwọn Christian náà, ṣé báwọn yẹn náà nígbàgbọ́ yẹn? Wọ́n nígbàgbọ́ ẹ̀, wọ́n ní ìgbàgbọ́ ẹ̀ pé táwọn bá ti pe Jésù Kristi, Ọlọ́run ti dá wọn lóhùn. Bẹ́ẹ̀ náà ni àwọn abọ̀rìṣà, pé táwọn bá ti pe àwọn abọ̀rìṣà o, táwọn bá ti pe àwọn bíi Ọ̀ṣun, Ṣàngó, Ọya, bóyá ló ń bọ ní ìlú yẹn, táwọn bá ti pè, Ọlọ́run máa dá wọn lóhùn. Yorùbá nígbàgbọ́ nínú Ọlọ́run. Ẹ̀yin Mùsùlùmí kọ́ lẹ mú Ọlọ́run wá fún wọn. Ẹ̀sìn lẹ mú wá, kò ń ṣe Ọlọ́run. Ó jẹ́ níwèé bí àwọn Yorùbá ṣe ń pe Ọlọ́run tiwọn. Mo nígbàgbọ́ pé Islam lẹ̀sìn, òun lọ́nà. Àmọ́ tí ẹnìkan bá jẹ́ ọmọ ìlú mi tó bá sọ pé nǹkan tóun fẹ́ ṣe lélẹ́yìí, mi ò ní tìtorí ẹ̀ bàjá, mi ò ní tìtorí ẹ̀ da ìlú rú. Kí ló ń ba ẹ̀yin Mùsùlùmí lẹ́rù lórí àwọn tó jẹ́ àwọn ẹlẹ́sìn àbáláyé? Kí ló ń bà wá lẹ́rù gangan tó jẹ́ wípé a fẹ́ máa pa irọ́ lórí ọ̀rọ̀ wípé ẹ kíní kan kíní kan? Kí ni ẹ̀sìn àbáláyé? Ẹ̀sìn àbáláyé, èmi gbà wípé ẹ̀sìn àbáláyé Islam ni. Àmọ́ ẹ̀sìn wo ni Islam bá nílẹ̀ Yorùbá tí ẹ̀yin Islam fẹ́ lé kúrò? Olójú kòkòrò nìyẹn náà. Ah, èèyàn gbà yín tọwọ́ tẹsẹ̀ ìgbéga wá ṣe ẹ̀sìn yín, ẹ mú wá látòkèrè ni. Tẹ́yìn bá ní Islam ẹ̀sìn àbáláyé, Islam ẹ̀sìn àbáláyé, kí ni Islam? The submission to Almighty God. Yorùbá ti wà submissive sí Ọlọ́run ọba kí ó tó dé. Wọ́n kàn nígbàgbọ́ wípé àárín àwọn àti Ọlọ́run, ẹnìkan wà ńbẹ̀ tó lè bá wọn tètè gbàdúrà wọn, period. So ẹ má kọ̀ ba wàhálà, ẹ má dá wàhálà lẹ̀ láàárín Islam àti àwọn tó jẹ́ kínní. And the reason why tí mo ṣe ń sọ̀rọ̀ yìí, òun ni the way bí Olúwo of Ìwó bó ṣe ń sọ̀rọ̀. Iṣẹ́ kí ni Olúwo of Ìwó ń jẹ́? Ṣé iṣẹ́ ara ẹ̀ ni, àbí iṣẹ́ Ọlọ́run, àbí iṣẹ́ àwọn èèyàn ni Olúwo of Ìwó ń jẹ́? Kí ló ń bà ẹ̀yin Mùsùlùmí lẹ́rù tẹ́ ẹ̀ ń lo àwọn instrument kọ̀ọ̀kan tẹ́ fẹ́ fi máa tarnish image tó jẹ́ ti àwọn ẹlẹ́sìn àbáláyé? Torí to me, mo rí pé wọ́n ń lo instrument ni, wọ́n ń lo Olúwo of Ìwó ni. Olúwo of Ìwó kọ́ ló ń lora ẹ̀. Ẹ fi àwọn ẹni ilẹ̀ nínú Àlùkùrán. Mi ò kàn mọ àyà yẹn ni, àmọ́ Ọlọ́run sọ ń bẹ̀ tí mo máa ń gbọ́ tọ́wọ́n àbá máa ń sọ dára pé ṣé tiẹ̀ kémi náà ṣe tèmi. Ọlọ́run tó sọ wípé kí n ṣe tiẹ̀ kí wọ́n ṣe tèmi yẹn, ẹ jọ, ṣé Ọlọ́run yẹn, ṣé kò mọ̀ nǹkan tó ń ṣe ni? Ṣé Ọlọ́run tó ní kí ẹnìkan ṣe tiẹ̀ kí wọ́n náà ṣe tiẹ̀, kò mọ̀ wípé òun lè sọ ẹ̀sìn kan, ayé sọ di ẹ̀sìn kan ni? Ta wá nìwọ tó fẹ́ sọ wípé kẹ́nìkan má ṣe ti tiẹ̀ torí wípé wọ́n ti invite ẹ síbì kan wípé kó wá gbowó, kó wá lọ máa ba ẹ̀sìn ẹlẹ́sìn jẹ́? Wọ́n ń lò wọ́n as instrument láti ba what we call the foundation of Yorubas, and it's getting too much, because èmi rí gẹ́gẹ́ bí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àwọn àfáà yẹn tí wọ́n jẹ́ àwọn alùsùnà, tó jẹ́ àwọn alùsùnà tó máa ń sábà tako àwọn mùsùlùmí ẹgbẹ́ wọn àtàwọn olórìṣà, wọ́n ní mission agenda. It's not about religion, it's about to colonize us in another way, and it's not going to happen. Ayé ti lajú, everybody understand nǹkan tó ń ṣẹlẹ̀. Everybody tí ibi tí wọ́n ń lọ, Mẹ́kà tó ń lọ, abọ̀rìṣà míì ti lọ rí tó kàn fẹ́ lọ wo bẹ̀. Abọ̀rìṣà míì, ìgbàgbọ́ ẹ̀ ni pé òun kàn fẹ́ lọ síbẹ̀ láti lọ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ni, tó jẹ́ ìdílé àtàláfíà tó sì nǹkan tó ṣẹlẹ̀. Tí ìmáàmù Ògbómọ̀ṣọ́ bá máa ṣe wáàsí, àwọn kí lórúkọ ẹ̀, ẹ̀yin ò tiẹ̀ ṣe wáàsí lé àwọn mùsùlùmí tí wọn ò tiẹ̀ tí pè. Ṣé gbogbo yín lẹ ti mọ́tọ́nú Ìsìláàmù yìí ni? Èmi ò tí pè. Ìmáàmù Ògbómọ̀ṣọ́ tó ń sọ̀rọ̀ yóò tí pè. Ọba Adéwálé Àkànbí tó jẹ́ Olúwo of Ìwó kò tí ì pè. Wọ́n á bọ́ta, wọ́n á máa sọ̀rọ̀. Ẹ̀yin ẹ̀ tí ẹ̀ bára yín wí, ẹ̀ jáde gẹ́gẹ́ bí ẹni tó ti wà sí tó ti pé tán, ẹ̀ pé náà. Nǹkan kan ń ba àwọn mùsùlùmí lẹ́rù lórí ọ̀rọ̀ Yorùbá ni.
Láti ìgbà tẹ̀jẹ̀ tí ń pariwo, láti ìgbà tí ń pariwo, "Ẹ pa náà ṣàyí, ẹ pa náà ṣàyí," ṣó ti kú ni? Tọ́lọ́run bá fẹ́ pa, ṣé kò ní pa ni? Ó túmọ̀ sí pé ìyìnbọn fúnra yín lẹ̀ gbọ́rọ̀ sọlọ́run lẹ́nu, torí tẹ bá gbọ́rọ̀ sọlọ́run lẹ́nu, ẹ tọ́lọ́run ti sọ fún yín pé ṣe tiẹ̀, káwọn náà ṣe tiwọn. Ọlọ́run ti sọ bẹ́ẹ̀ fún yín, àmọ́ ẹ̀yin lẹ̀ fẹ́ gbọ́rọ̀ sọlọ́run lẹ́nu. Ó túmọ̀ sí pé no matter how it is, ẹ kàn ń ṣe lásán ni. Ẹ create peace, àwọn èèyàn wá bá yín nílùú, ẹ wá bá àwọn èèyàn nílùú, wọ́n gbà yín tọwọ́ tẹsẹ̀. Àwọn ọmọ wọn ń join ẹ̀sìn yín, àwọn ìyàwó wọn ń join ẹ̀sìn yín, àwọn gan fúnra wọn náà ń join ẹ̀sìn yín. Àmọ́ nǹkan tó wà lójú yín ni pé kẹ kó gbogbo èdè wọn kúrò lọ́nà, kẹ kó gbogbo àṣà wọn kúrò lọ́nà. No, now it's not possible. Táwọn kan bá wá sọ wípé àwọn ò fẹ́, kí ni nǹkan tí, kí ni problem wa, kí ni problem yín tẹ wá fẹ́ sọ everything, tẹ fẹ́ da ilẹ̀ Yorùbá rú torí pé ẹ fẹ́ jẹ́ kí àṣà àwọn kan dominate? Kí lorúkọ ẹ̀? Allah tí à ń pariwo, Allah tí à ń pariwo, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ jọ, bí Allah yẹn, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí Ànábì tó dé ni àwọn ará Saudi Arabia ti ń pe Allah, and Allah tí wọ́n jẹ́ ń pè yẹn, àwọn abọ̀rìṣà ló kọ́kọ́ ń pè bẹ́ẹ̀. Allah tí wọ́n ń pè yẹn, ṣé Ànábì ló mú wá fún yín tẹ́ fi ń pè? Àwọn abọ̀rìṣà ló kọ́kọ́ ń pè, tó wá jẹ́ wípé òrìṣà wá wúwo lẹ́nu tí yín láti pè, tẹ́ ẹ jẹ́ mọ ìtumọ̀ ẹ̀, tọ́jú ẹ̀ sọ ìtumọ̀ ẹ̀ fún yín pé exceptional person, ẹni tó rí ṣàdáni, àmọ́ ó wúwo fún yín láti pè. Tí àwọn kan bá wá believe pé báwo ẹnìkan wà tó jẹ́ òrìṣà ńlá tán wọ́n lè gba ọ̀dọ̀ ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run, ẹ fi wọ́n lẹ̀. Bá bá ṣe wá sí fún wọn tí wọn bá gbọ́, ẹ má máa dá wàhálà ẹ̀sìn lẹ̀. It's getting too much, Olúwo of Ìwó. But a lot of people believe allegedly that you collected money. You cannot just come from another place and start disseminating false information. Ẹ̀sìn wo? Ẹ gbàgbé pé ẹ̀sìn àbáláyé, ẹ̀sìn àbáláyé, tó bá jẹ́ pé nǹkan tó ń pè ní ẹ̀sìn àbáláyé lẹ fẹ́ believe pé kọ́ mọ Ọlọ́run, àwọn Yorùbá ti mọ Ọlọ́run kẹ́ tó dé, kọ́ tó mú Islam dé. Ẹ̀sìn tá a máa sọ ní pé ẹ̀sìn wo ni Yorùbá ń sìn kí Islam tó dé? Ẹ wá fẹ́ dé, ẹ fẹ́ ká wọn lẹ́sẹ̀ ńlẹ̀. Láti how many years tẹ́tí ń sọ kínní, tẹ́tí ń pariwo kínní, ṣé wọ́n kúrò ń bẹ̀ ni? A ní lọ ju báyìí lọ torí mi ò fẹ́ jẹ́ kí fídíò yìí gùn. A tún máa sọ̀rọ̀ lórí ẹ̀. Orúkọ mi ò yí padà, Ọmọọba Oyèyẹmí Lẹ́kùtì. Ó dìgbà kan náà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.